Ojúmọ́ ire o, ìbà Elédùmarè ọlọ́jọ́ èní ló yẹ ká fi ṣẹ̀fẹ̀ tàbí ló yẹ ká fi ṣeré. Ẹlòmíì ara arúgbó tá máa rìn kùjẹ́kùjẹ́ ní títì. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ẹlòmíì á rí arúgbó á máa rìn lọ kùjẹ́kùjẹ́ láàrin títì. Tó o bá lè gba báàgì ọwọ́ ẹ̀, má sọ pé nylon ni. Tó o bá lè rán lẹ́rù, rántí pé wọn náà máa dàgbà ńjọ́ kan. Má fi ṣe yẹ̀yẹ́. Ẹlòmíì àwa máa pòṣé, ẹlòmíì àwa máa ní ẹ àwọn àgbàrá dáradára tó ti ba ìgbà èwe wọn jẹ́. Kí ni títí ẹ? Ṣé wọ́n ti dàgbà, ó ti mọ nǹkan tó máa gbẹ̀yìn títí ẹ? Má sọ pé torí olówó, onílé ńlá, òun lo mọ́tò, àwọn tí ò ní tó ẹ, àwọn ló máa fi ṣe ìtayín. Ìṣubú ńlá ló máa ń padà á dì. Kò dìgbà tí wòlíì àbá àfà àbí babaláwo bá ju ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ ká tó mọrú gbẹ̀yìn irú èèyàn bẹ́ẹ̀. Ṣe rí ìdájọ́ inú kòtò, ẹ jẹ́ ká máa bẹ̀rù ẹ̀. Ó lágbára ju ìdájọ́ tàwọn ayé lọ. Ibo ni mò ń bá ọ̀rọ̀ mi bọ̀ lénìí? Àwọn messages kan ti jáde lọ́pọ̀lọpọ̀ ìgbà sẹ́yìn wípé tó bá tó àsìkò kan, gbogbo ọmọ Yorùbá ká má ṣe bá bàbá Tinubu jà. Àwọn tó bá ń follow mi, wọ́n lè ṣẹ̀rí sí nǹkan tí mò ń sọ yìí, torí pé àsìkò kan ń bọ̀ tó jẹ́ wípé a máa nídìí bàbá Tinubu, bàbá Tinubu náà dẹ̀ máa nídìí wa. Message yẹn jáde débi pé kí bàbá jọ, gbogbo ajìjàngbara ilẹ̀ Yorùbá, kó ṣe gẹ́gẹ́ bí bàbá fún wa, kó ṣe wá bí ọmọ, kó má wo ti àwọn tààrin wa kọ̀ọ̀kan tó fẹ́ràn àti máa fàgbà ṣe yẹ̀yẹ́ tàbí máa fẹ́ fàgbà kọ́rọ̀ sọ, kó fi wọ́n lẹ̀ dìgbà tiwọn náà. Táwọn náà bá dàgbà, ọmọdé àṣerú ẹ̀ fẹ́ni tó bá bojú àgbà jẹ́. Torí pásìkò kan ń bọ̀, bàbá máa nídìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọkọ tàbí ọmọ akin ní ilẹ̀ Yorùbá. Àsìkò yẹn ló ti dé tán báyìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn messages kan jáde wípé àsìkò kan ń bọ̀, wọ́n máa fẹ́ yọ bàbá lórí àga àṣẹ tí bàbá bá tiẹ̀ fi agbára àti ọgbọ́n tọ́lọ́run fún wọn àti òye wọn nípa òṣèlú tó bá fi débi àṣẹ yẹn, wọ́n máa fẹ́ unseat wọn. Hey, mo gbàládùra Ọlọ́run ní fún ọ̀tá ní kíní ṣe o. Reason tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé wọn ò ní good plan fún Yorùbá mọ́. Àfẹnitórí ẹ̀ bá kú nìkan ni ò ní mọ̀ pé òótọ́ lọ̀rọ̀ yìí. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò ní good plan fún Yorùbá mọ́. The funniest thing ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n tún wá ń ṣe hàn. Ẹ mọ̀ pé Yorùbá inú tiwa jìn. Yorùbá lè máa bá ẹ rẹ́rìn kọ́dẹ̀ fẹ́ kàn ẹ́ lẹ́sẹ̀, ṣùgbọ́n àwọn eléyìí, wọ́n ń sọ openly ni pé nothing for Yorùbá lójú ara wọn, but God said there will be something for Yorùbá. Àwọn ò kí ń gbéra wọn ṣubú, wọn kì í fẹ́ra wọn sí yẹ̀yẹ́. Tọ́wọ́ wà nípò agbára, wọ́n máa ń lo agbára wọn fáwọn èèyàn wọn ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni tàwọn èèyàn ti wá ṣe rí. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Then ẹ̀yin kan tẹ̀ ń pè lọ́tùn lósì nípa pé ẹ àwọn nǹkan kan, wọ́n gbé àwọn kan láṣekókó kan tàmẹ̀dò kan. Ẹ jọ, ẹ̀yin náà ẹ sapá. Ẹni tí wọ́n bá gbé, ẹ̀yin náà ẹ sapá tọ́lọ́run bá fún yín láti lọ yọ̀. Ẹ̀yin náà ẹ sapá láti ran ọmọlàkejì yín lọ́wọ́. Torí mo rántí pé ìkan tó ṣẹlẹ̀ nígbà díẹ̀ sẹ́yìn, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tèmi náà lè dìde, àbálọ àbábọ̀ ẹ̀ padà, àwọn kan padà tàn mí wọgbó. Ìgbà tí mo complain, wọ́n ní irọ́ ni, kò sẹ́ni tó tan àpótí ẹ̀rí wọgbó. Not until táwọn díẹ̀ díẹ̀ láàárín àwọn èèyàn wa tí wọ́n rí i pé ah, òótọ́ mà ní nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí, Ọlọ́run ló mà yọ. Kí ni mo fi gbà? Èébú náà ní lọ́dọ̀ àwọn kan. Wọ́n ní à ń jù wọ́n lọ́ba lọ, kòtókòtó lọ́ba bọ̀, torí mo complain pé mọ́tò mi o, ọ̀rọ̀ yẹn bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀ o, fún tẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí náà dẹ̀ ni o, àti iṣẹ́ tó rí gbélé wa lọ́wọ́ yìí o, pé mọ́tò yẹn gorí odó. But àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin yọwọ́ ni, Ọlọ́run ò gbàgbé.
Ẹ̀yin lè padà, Ọlọ́run ò padà, Ọlọ́run dẹ̀ jẹ̀dá lọ. So nǹkan tí mo fẹ́ mú jáde ni wípé oore níwọ̀n. Ẹ má dẹ̀ jẹ́ ká máa fi gbogbo nǹkan cash cruise lórí social media. Ẹ má jẹ́ ká máa fi gbogbo nǹkan cash cruise. Má máa sọ pé tóró fẹ́ di star, tóró fẹ́ kọ́ mọ̀ ẹ́, tóró fẹ́ reign, anything ló lè lò bí content. Gbogbo nǹkan kọ́ ló ṣe ṣe content o, particularly ní digital age tá a wà yìí. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tógún bá lọ, ọgbọ̀n àbọ̀ ni o. Ọlọ́run ní jẹ́ kí ọgbọ̀n burúkú kó kọ́gun sọ́ọ̀dẹ̀ mi àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn wa o. Ẹ jẹ́ àmọ́ nǹkan tá a máa máa ṣe. Ibi tí ọ̀rọ̀ dé báyìí sìn, ó ti gbà pé ká jẹ́ kí orí wa pé. Má bú ẹ̀sìn ẹlẹ́sìn, má bú bàbá oníbàbà, má bà ẹni ẹlẹ́ni jẹ́ lórí nǹkan tí wọn ò ṣe. Ká wá fi ìdájọ́ tó kù sílẹ̀ fọlọ́run. Má fa tẹnìkan wálẹ̀ láti gbé tiẹ̀ ga. Àwọn tó dẹ̀ ń gbèrò láti fa ìṣẹ̀ṣe Yorùbá wálẹ̀ láti gbé tiwọn ga, ẹ jẹ́ fi wọ́n sọ́wọ́ Ọlọ́run. Àwọn tó ń gbèrò láti ti bàbá Tinubu ṣubú, tó ń gbáwájú, tó ń gbẹ̀yìn, tó ń ṣe lára, tó wá ń form oríṣiríṣi organisation lórúkọ pé àwọn fẹ́ ṣe kinní kan fúnlẹ̀ Yorùbá, tó jẹ́ pé rọ́ ni láti bójú aṣáájú jẹ́, Ọlọ́run náà bójú wọn jẹ́. Ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí. Ohun tí mo fẹ́ sọ ni pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ́ bí a ṣe ní inú dídùn sí ìtẹ̀síwájú ara wa. Ká má máa sọ wípé ẹ̀tanú torí pé ẹ̀gbọ́n wa kọ́ ló wà ń bẹ̀, bàbá wa kọ́ ló wà ń bẹ̀, ará ilé wa kọ́ ló wà ń bẹ̀, ẹni tó wà ń bẹ̀ kó ṣubú kó dáa. Sòfà tó bá ti jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ àfàdúrà ràn lọ́wọ́. Èmi náà ti gbé àwọn ìgbésẹ̀ kan tẹ́lẹ̀ lọ́nà kan àbómi wọ́n ti gba tí mo débì kan, mo lórí ọ̀fẹ́ ọ̀run pè mí ṣàkíyèsí, a ò rí wájú ni, nǹkan tó wà wájú pọ̀ ju nǹkan táwọn eléyìí ń bẹ́ẹ̀ sọ yìí lọ. Ṣe báyìí, ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fà mí láṣọ ìyá, ọ̀pọ̀lọpọ̀ wọn gbìyànjú àti pa mí, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣoríṣiríṣi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa bà bọ̀, ẹni bá lọ ló bá kú. Ká máa wo ẹni tó máa rẹ́rìn ìgbẹ̀yìn. Sẹ́ni tó kọ́kọ́ rẹ́rìn irọ́ ni? Sẹ́ni tó kọ́kọ́ rẹ́rìn àbòsí ni? Sẹ́ni tó kọ́kọ́ torí nǹkan táwọn fẹ́ jẹ tó sá sẹ́yìn odi, tó ń sọ̀kò sínú ilé, tó ń sọ̀kò mọ́ gànà, wọ́n á gbóhùn ẹbọra nú ilé lágbára Èdùmàrè. Dẹ̀ nípa ọ̀rọ̀ ti Portable tí mo sọ wípé kí Portable ṣe pẹ̀lẹ́, ilẹ̀ Yorùbá kì í yọ̀ nígbà òjò, sorry, nígbà òjò. Bẹ́ẹ̀ ni, ó ní tí mo rí o. Mo rí pé àwọn kan á fẹ́ gbé ẹ ga, wọ́n á fẹ́ gbé ẹ lọ síbi tó ga débi pé wàá rò bó ti bọ́ sínú ọlá pátápátá. Ṣùgbọ́n àárín yẹn náà ni wọ́n padà gbà láti tiẹ̀ ṣubú. Ó ní ṣubú o, ṣùgbọ́n ṣọ́ra. Then kó tó léètì jù, bẹ̀ àwọn ará Ìbàdàn, bẹ̀ àwọn tó sọ̀rọ̀ sí, particularly ìyàwó tó fẹ́ tí ò lè sẹ́ni tó bẹ́ ẹ jà sí, tí wọ́n gbà fún ẹ, tó wá tún di pé o tún fẹ́ máa fi tàfàlà yìí. Ewu ńlá ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Gbìyànjú sẹ́tù kò dẹ̀ bẹ gbogbo àwọn tí ó yẹ kó bẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ mọ́ náà, tẹ́ fẹ́ràn ẹ̀bí mi náà ṣe fẹ́ràn ẹ̀, ẹ bá sọ̀rọ̀ gidi níbi tó ti máa gbọ́, torí tó bá ṣẹlẹ̀ apá yín ò ní ká o. Ẹni tí ọ̀rọ̀ ẹnu àgbà ò bá ká, àdúrà ẹnu àgbà ò lè ká o tó bá délẹ̀. Torí nǹkan táwọn màlíkà máa sọ ni pé ṣé wọn ò bá sọ tẹ́lẹ̀ ni? O ti fẹ́ obìnrin, ọ̀rọ̀ yín dẹ̀ wọ̀ mọ́, ó ti lọ. Lóòótọ́ ó dùnyàn, á dùnyàn gẹ́gẹ́ bí ọkùnrin tó bá ti ṣẹlẹ̀ sí ló mọ̀. Kó má tiẹ̀ gbálé fún, kó má tiẹ̀ ṣe nǹkan rẹpẹtẹ fún, kó kàn tiẹ̀ máa bọ́ lásán, kó má jẹ́ ní tó fẹ́ gan ló dédé fi ẹlẹ̀ lójijì láì dágbére tó dẹ̀ lọ, á dùnyàn. Ṣùgbọ́n àgbà tí òbínú lọmọ ẹ̀ ń pọ̀, àkìtàn ṣe pẹ̀lẹ́ ló ṣe ríbi gbàdọ̀tí sí o. Ọ̀pọ̀ ìgbà á ṣe wa lákìtàn, ọ̀pọ̀ ìgbà á ṣe ra wa lókun. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ̀rọ̀ ilé ayé yìí, kò ṣeé ṣe gìràgìrà. Gbogbo nǹkan kọ́ ni sùúrù ṣe o, gbogbo nǹkan dẹ̀ kọ́ lágídí ṣe. Ọlọ́run fúnra rẹ̀ aṣọyẹ́, aṣoru, aṣòjò, aṣọ̀dá, aṣòtútù, àtúnṣe kan tó kù. Èdùmàrè ò ní jẹ́ kí ibi kángun sílé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú ọmọkọ́lẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú adúláwọ̀. Ẹ má jẹ́ àṣebi, a ò lè pé tán, kò lè ṣe kó má kù wá síbì kan, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe eré. Òwe lọ̀rọ̀ mi láàárọ̀ yìí kó máa yí àwọn ọlọ́gbọ́n. Iṣẹ́ tán ní kí n fi sílẹ̀ lé ni mo sì fi sílẹ̀. Orógbó, obì àbàtà olójú mẹ́rin, ẹ̀yìn èso kan tó ń jẹ́ ìtágìrì, a máa gún.
Pẹ̀lú epo ọ̀bọ̀ díẹ̀. A máa gún pẹ̀lú ọṣẹ white, a máa gún pẹ̀lú káfúrà pẹlẹbẹ mẹ́ta, méje tàbí mẹ́sàn-án. A máa da bíntù sí i, àá pò pọ̀. Aago 1 òru tàbí ìfẹ́ mọ́júmọ́ àárọ̀ la máa wẹ̀ pẹ̀lú omi tó bá lọ́wọ́rọ́. Iṣẹ́ tó dáa ni. Mo ráwọn kan náà tí wọ́n ṣe irú ẹ̀, confam ni. Ó lè má jẹ́rú eléyìí tí mo sọ yìí, ṣùgbọ́n eléyìí tí mo ń sọ yìí, ó ní ẹbu, ó dẹ̀ tún ní àṣejẹ. Lágbára Ọlọ́run, àní bá wọn jẹjẹkújẹ, àní bá wọn jẹ májèlé. Má bá wọn gé apá alápá, má bá wọn gé ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ tó ro fẹ́ là. Kò sẹ́ni tó ṣerú ẹ̀ tí ó padà kábàámọ̀. Àní kábàámọ̀ láyé wa. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀. One love keep us together. Sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sọ o. Àwọn kan bẹ, wọ́n mọ̀rọ̀ gbọ́. Èsì ọ̀rọ̀, ìgbẹ̀yìn ọ̀rọ̀, òun dẹ̀ ló jà jù. Ire o,